Ẹni pé ó máa lọ, ó ní dé bá o.
Oyè pàtàkì ní oyè Ọba Olúmọ̀rẹ̀ ti ìlú Òwu jẹ́ nítorí pé ó jẹ́ lára àwọn ìlànà àti àgbékalẹ̀ èyí tí ó sọ ẹni tí ó bá jẹ oyè náà di igbákejì Olówu ti ìlú Òwu, yàtọ̀ fún wípé ó yàtọ̀ gédégbé sí àwọn oyè ti àwùjọ. Oyè Ọba Olúmọ̀rẹ̀ ni ó jẹ́ oyè ìdílé èyí tó wá láti ẹbí Òrukàn ní ìlú Òwu. Alága ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ògùn tó tún jẹ́ olùdásílẹ̀ àti aláṣẹ Newgate Hotel, Ọ̀mọ̀wé Síkírù Láì Ògúndélé ni ó jẹ́ ẹni tí a yàn láti ẹbí Òrukàn tí Olówu ti ìlú Òwu, Ọba Sàká Mátẹ̀mílọ́lá, fi jẹ oyè náà, nígbà tí ìyàwó rẹ̀ Àdùnní Ògúndélé jẹ́ oyè Yèyé Ọba Olúmọ̀rẹ̀. Pẹ̀lú oríṣiríṣi àgbékalẹ̀ ètò, ìlànà àti ìlárinrin ní ìbámu pẹ̀lú àṣà Yorùbá ni wọ́n fi ṣe ètò ìjòyè náà nígbà tí Ọba Olúmọ̀rẹ̀ tuntun àti ìyàwó rẹ̀ ṣe ìlérí láti jẹ́ olóòótọ́ sí ìlú Òwu àti ọba àlàyé náà. Lẹ́yìn náà ni wọ́n fi ẹsẹ̀ rajó gbẹ̀du kí Ọba Sàká Mátẹ̀mílọ́lá tó gbà wọ́n ní àmọ̀ràn. Fún olóyè Ọba Olúmọ̀rẹ̀ àti ìyàwó rẹ̀, jíjẹ oyè náà jẹ́ ọ̀nà pàtàkì àti àǹfààní láti tún gbé ipa tó yọjú fún ìlọsíwájú àti ìdàgbàsókè ìlú Òwu. Lẹ́yìn náà ni ètò ayẹyẹ ọ̀hún wá sí síbi tí wọ́n ti ṣe ètò wẹ̀jẹwẹ̀mu nígbà tí ògbóǹtarìgì onífújì ní Sefiu Alao Adékúnlé dá àwọn èèyàn lárayá pẹ̀lú orin níbi tí àwọn èèyàn jàǹkànjàǹkàn ti péjọ gẹ́gẹ́ bí àlejò. Àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ gba àwọn olóyè tuntun náà lámọ̀ràn láti túbọ̀ tẹ̀síwájú fún ìlọsíwájú ìlú Òwu.
Òkè wọn Ọlọ́run ló fìyàn joyè. Ọlọ́run á dẹ̀ ti fi gbogbo nǹkan tó máa fi ṣe náà, Ọlọ́run ti fún wọn. Àdúrà la máa gbà fún Ọlọ́run jọba mi fún ọ lẹ́mìí gígùn àtàlàáfíà. Wọ́n ti ń darí wa lọ́kọ̀ nínú ẹgbẹ́, so mọ̀ pé kò ní ní wọ́n lára láti darí ipò tí Ọlọ́run fún wọn yìí.
Aṣíwájú rere ni wọ́n máa ń jẹ́ all the time. Mo wá dúpẹ́ pé Ọlọ́run fi wọ́n ta Òwu lọ́rẹ. Inú mi dẹ̀ dùn pé kábíyèsí tó wà ńbẹ̀ náà, ọ̀mọ̀wé gidi ni kábíyèsí. So pẹ̀lú nǹkan tí Honourable Sikiru Lai wá jẹ́ lọ́dọ̀ wọn lé ní yìí, ńṣe lẹ máa rí i pé ilẹ̀ Òwu dẹ̀ máa dàgbàsókè ni.
Lẹ́yìn náà ni wọ́n gé àkàrà òyìnbó èyí tí ó mú kí ètò náà ní arinrin. Lẹ́kàn Àgbàdo ló ti ń jábọ̀ ìròyìn.